Wọ́n pe sọ̀rọ̀sọ̀rọ̀ kan ní Very Dark Man, ẹ blogger ni, ó sì gbóná nínú ọ̀rọ̀, kìí mẹ́fò tó bá tẹnu mọ́ ọ̀rọ̀ báyìí. Lóòótọ́ ẹ fẹ́ sọ pé àṣejù ẹ̀ pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ọ̀ní ní ojú máa ti òun kóhun ó tó gbá ẹran mú. Ó ní ṣùgbọ́n bó bá fẹ̀yìn òun ìgbá ẹran mú, ẹni tí ó gbà lọ́wọ́ òun, ó ní yóò múra dáadáa. Ẹ rí i pé ọ̀ní lè lanú lẹ̀ báyìí láàrin wákàtí kan já lọ lẹ́nu ẹ̀ kó tó panudé. Òun àti pásítọ̀ kan, ẹ̀yin wòlíì kan ní àjọ gbé gbẹ́lẹ́jì kaná. Bó ní a sì jọ gbé gbẹ́rẹ́gì kaná ni wípé wòlíì tá a wí yìí, ó ń ta omi, ó ń ta ọṣẹ lọ́dọ̀ soap. Wọ́n ní ọṣẹ ìgé kan 1,000 ni, $1,000 ní o, kì í ṣe ₦1,000. Ìyẹn tí wọ́n jẹ́ 1,000,600 lálẹ́ yìí. Téèyàn bá wá fọṣẹ ń wẹ̀, tó bá pẹ́ tán yányán, èèyàn á lò ó fọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ 2. Ẹ mọ̀ pé ọṣẹ ajẹ́ bí idán ni. Wọ́n tún ní à ń ta omi náà, wọ́n ń ta omi, wọ́n ń tòróró, wọ́n ń ta ń kásífù. Bí ọmọ ń ṣe rí àwọn product nígbà pásítọ̀, ẹ̀yin bàbá wòlíì, ǹjẹ́ ẹ ti gba àṣẹ lọ́wọ́ ìjọba sí àwọn kinní tẹ́ẹ̀lẹ́ ń ṣe yìí? Àti pé ṣé àwọn ìjọba ti yẹ̀ wò, wọ́n rí i kó ṣiṣẹ́ lóòótọ́, wọ́n fún yín ní àpúrúfù NAFDAC? Ọba di gbayi inú bí pásítọ̀ lọ pẹjọ́ 1 billion. Ó pe Very Dark Man lẹ́jọ́ 1 billion. Ah! Akáyín ọ jẹ̀gẹ̀dẹ̀, ó ní kí à ń há tẹ́lẹ̀. Very Dark Man ọba ara wọn kan lọ, ó ní kí wọ́n lọ rèé ra product ọkùnrin yìí wá. Wọ́n ra gbogbo product ẹ̀ o, ó kó lọ sàbújá nílé àwọn tí wọ́n nípèníjà ojú, nípèníjà etí, tó jẹ́ wípé odi wà ńbẹ̀, afọ́jú wà ńbẹ̀, ẹ̀yìn arọ wà ńbẹ̀. Ní òun ọ̀dàn mírèkù wo ńgbẹ́ sọ wípé ẹ̀yìn omi yìí bí ẹ bá ti mú létí wọn là. Àwọn nígbà tí ń lọ ọ̀rá ráìsì bí àpò 10 lọ́wọ́, ọ lọ kó fún wọn. Nígbà wọn ó sì débẹ̀, ọba sẹ́ríkì wọn sọ̀rọ̀ pé ẹ ǹlẹ́ o, ẹ dákun o, ẹ̀yin afẹ́ ọkùnrin kan ló lóun ń ṣe mírèkù o, afẹ́ fi dá àwọn èèyàn wò, bọ́lọ̀ ń bá ṣe kójú àwọn èèyàn là. Bí kálukú ṣe ń jáde nu pé èmi ní ẹ yẹ̀wò, èmi ní ẹ dánwò, èmi ní ẹ dánwò. Ọ̀sán fi dáyàn bíi mélòó wò, lọ́ba di gba ẹ̀yìn ó record ẹ̀ lẹ̀, ó mú lọ́wọ́ pé àìbá mọ̀ ẹ̀yìn ó lè dọ̀rọ̀ ilé ẹjọ́ lóòótọ́, kóun orí tóun ó fi ṣe ẹ̀rí nílé ẹjọ́ pé evidence tòun ní. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ ń ṣe wá ń lọ, àwọn èèyàn ti ń jáde lọ́tùn lósì pé bàbá wòlíì, ẹ rò ọ̀rọ̀ yìí dáadáa, torí ibi tọ́mọ yìí ń gbé yín lọ, ibi tí ó lágbára díẹ̀ ni o, kọ́ mọ́ jẹ́ wípé ibi tí ó gbé yín lọ, apá yín ò ní ká o. Bá a ṣàṣe gbọ́, wọn ní wòlíì kọ̀wé padà, ó sọ fún Very Dark Man wípé mo foríjì ọ́ o, bíi ti Jésù Olùgbàlà tí màá foríjì àwọn ọmọlẹ́yìn rẹ̀, ẹ̀yin mọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, mọ́ lọ láyọ̀ àtàláfíà, kún wọ́n withdraw ẹjọ́ ń kóòtù, kó o sì mọ́ dẹ́sẹ̀ mọ́. Nìyẹn bá ní ẹgbẹ́ tí mo máa jẹ dé ló ní ìwé tó ń rí yìí, tó bá jẹ́ lóòótọ́ ni, òun ò gbà pé lóòótọ́ nítorí wọn ò tí ì bá lọ́ọ̀yà òun sọ. Bó bá jẹ́ pé lóòótọ́ ni, òun ó tó kanta òun gangan wàá pè wọ́n lẹ́jọ́, torí wọ́n ti fóun ní tí wọ́n ń pè ní depression, wọ́n ti fóun ní depression, òun sì náwó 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 nára, that is to say òun ọ̀kàǹtà sùn. Ẹ̀ rí wípé accuse dẹni tí wọ́n mọ̀ bẹ̀ báyìí, nǹkan dé o lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò against pé miracle wà, mi ò sì against wípé àwọn tí wọ́n ń tòróró, tí wọ́n ń ta ọṣẹ, tí wọ́n ń ta omi, mi against ẹ̀. Kódà lórí ètò tí mo ní, àìmọye wòlíì ní máa wà á polówó tí wọ́n máa sọ pé àwọn ní nǹkan bá, àwọn ní nǹkan báyìí. Ṣùgbọ́n tẹ̀mí against ni wípé abẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Kò yẹ kí wòlíì ó lè ló láyà kóun pẹjọ́ 1 billion, 1 billion.
1 billion. Federal government gan, èèyàn mélòó ló pè lẹ́jọ́ 1 billion? Ọmọ ní òun á rò pé bí ìdájọ́ Nàìjíríà bá yí bírí sórí òun, jẹ́ ẹ̀wọ̀n gbére kọ́ lòun ó kú sí báyìí. 1 billion ẹ̀ máa sọ ọmọdé owó bóun ò ṣe róorun sùn mọ́nù. Jẹ́jẹ́ òun lòun sì ń béèrè béèrè tó rù ń lójú káàkiri. A ti rí oríṣiríṣiríṣiríṣiríṣi miracle wà látàyè Ọbádáre ni, látàyè àwọn bàbá wòlíì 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 wòlíì, kó tó di wípé commercial miracle dé ni mò ń sọ yìí o. Ká tó di wípé commercial miracle dé, nígbà tí ojú nígbà tí ayé dáa tó de ìlú tòrò, àwọn nǹkan wọ̀nyí tí wọ́n ń ṣe nígbà náà, ó ṣe fọwọ́ gbáyà ń pa ẹ̀. Ṣùgbọ́n gbọ́ dayé bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ló kọ́kọ́ cancel pé ẹnìkan ò gbọ́dọ̀ ṣe miracle lórí tẹlifíṣàn ìjọba mọ́. Ẹ̀ ń bá dán wò kí lè ṣe àwọn tí ń rí ṣètò tí ń jáde lórí rédíò àti tẹlifíṣàn ò mú ń tọ̀hún. Ìdí sì ni wípé ká fi ẹnu adákẹ́ ni, ká fi ẹnu ká dákẹ́ ni. Ọ̀rọ̀ miracle miracle yìí ẹ̀kọ́ pa dandan. Bọ́ ọba jó ní wàásù tó ọmọ wàásù wà dáadáa, kò pé kéèyàn ọmọ tẹ̀lé ọ. Kò dìgbà téèyàn bá pé kinní kan ní ogúndogóje èrò ọ̀wájà. Miracle wà o. Ẹ̀ ń bá ní miracle ò sí, àfẹni tó ti kú tí wọn ò tí ì gbé sin ló kù. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, lára ẹni tó lè testify sí miracle ni mo wà, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ sọ lórí rédíò. Ẹ gẹ́tẹ̀ ẹ tẹ́ ẹ bá ń sọ testimony, mo mọ̀ pé miracle wà, ṣùgbọ́n èké dáyé àṣà délẹ̀ ibì kan. Mo kí ayé ń bú Mósè, wòlíì olókìkí, mo kí ọ púpọ̀ púpọ̀. Ẹ wo bí wọ́n ń bá gbogbo ọ̀rọ̀ oríṣiríṣi lọ báyìí. Bẹ́ẹ̀ bá lápòtí ẹ̀rí ńlé nísìn, ó di káyà rẹ̀ ọmọ já. Ẹ wo bí wọ́n ti ń kọwọ́ bọ, wọ́n ń kọwọ́ bọ oríṣiríṣi. Ẹ wá gbọ́ òwò ẹ̀sọ́ fọmọ Very Dark Man yẹn náà. Ẹ̀yìn kínní kan ni wọ́n bẹ̀ tí èé gbọ́ o. Ẹ̀yìn ọmọ àlè ní rínú tí èé bí, ọmọ àlè náà ni wọ́n sì bẹ̀ tí èé gbà. Kí wọ́n ṣe gbogbo ẹ̀ lókù òru, kí wọ́n rárá ké onímúre mú ibi tójò bá ọjọ́ dé nǹkan rárá pa síbẹ̀, kọ́mọ́jù bá ń lọ, torí wípé kọ́mọ́ ṣàkóbá fáwọn ṣọ́ọ̀ṣì míì káàkiri. Ọ̀tẹ̀ awo lọ̀tẹ̀ ọ̀gbẹ̀rì tí wọ́n máa wíhun, wọ́n mọ tí wọ́n ń sọ. Bójú bá ti presenter kan, Ọlọ́run má jójú ó ti presenter. Bí ọba yẹ pé lóṣèlú kan lójú tì báyìí, tí wọ́n bá parade ẹ̀ lórí tẹlifíṣàn pé ó jíwó o, ó lè ní o, àbógbé èèyàn tó fi ṣòwò, gbogbo olóṣèlú yòókù, èrò àti máa gbé mọ́tò ńláńlá jáde ọmọ bà wọ́n pé wọ́n mọ̀ pé bákan náà náà ni gbogbo àwọn ń ṣe. Bẹ́ẹ̀ náà ni bí wọ́n bá pe presenter ló lè. Presenter tó bá ní làákàyè ńjọ́ náà yóò sùn, yóò tún sùn tì pé ha, ó kọ sẹ́ẹ̀hún ní mò ń wọ mi lọ.